A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. This is a quick emergency message. Ẹ jọ̀ọ́, ó ní voice note kan tí mo fẹ́ play fún wa báyìí báyìí. I'm just making it quick because this voice note is very very important. Mo fẹ́ play ẹ̀ fẹ́yìn tẹ̀ ń blame mi pé ẹ kí jẹ́ ẹ pé kí ló kàn mí tí Kọ́lá Olótù bá ní kí Chief Sunday Igboho wá gbà wọ́n ní Ìsẹ́yìn, ṣé mo fẹ́ tẹ̀lé wọn lọ? Ẹ jẹ́ kí n sọ fún yín, bàbá tiwa ní Chief Sunday Igboho. Chief Sunday Igboho ti yàtọ̀ sí Sunday Igboho tẹ mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Chief Sunday Igboho ti yín nísìn, Chief Sunday Igboho gbogbo ilẹ̀ Yorùbá ni, bàbá gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni Chief Sunday Igboho. Kò dẹ̀ ṣe kò sọ́mọ́ tó máa lajú ẹ̀ lẹ̀ kí nǹkan ṣe bàbá ẹ̀. Yes, mo lẹ́tọ̀ọ́ láti jáde wá challenge bàbá wa Kọ́lá Olótù pé kó má pè Chief Sunday Igboho mọ́, pé kó wá jà fáwọn ará Ìsẹ́yìn. Mo drop fídíò kan láàárọ̀, a lot of people kàn sọ nonsense in the comment section. Ó tiẹ̀ sì dá fáwọn tí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ tó dá níwọ̀nba, ṣùgbọ́n àwọn kan DM mi ni tí wọ́n ń sọ̀rọ̀ sí mi, ẹ kí ló ń ṣe mí, kí ni mo gbé, kí ni mo jù, kí ló kọ́ mi tí Ìgbòho bá wá sí Nàìjíríà, tó bá wá support wọn nísẹ̀yìn? Ah, kí ló dé tẹ̀yìn èèyàn tẹ́ ya èèyàn burúkú báyìí? Ṣé ṣẹ́ṣẹ̀ ni pé mo pariwo síta pé this is another setup? Torí tí ò bá kí n ṣe setup, bàbá wa sí Sunday Igboho tó ara ń ja wọn ní Benin bíbáyìí, ẹ̀yin ará bíi ǹgbà tí gbogbo wàhálà ìṣẹ̀lẹ̀, mélòó nu yín la rí? Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi nísìnyí, mélòó nu yín la rí nígbà tí wàhálà ṣẹlẹ̀? Ṣèbá wà la dúró tán? Ṣèbá pọ̀lọpọ̀ yín ìṣe kọ́ lẹ tẹ̀lé olóṣèlú lọ? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti sọ pé ẹ̀ ṣe Yorùbá Nation mọ́, kó tó wá di pé padà wá, kó tó wá di pé wá rí pé Onítìrí ń tọ́ yín ni. Ẹ wá dẹ́dẹ̀ mìràwọ̀ o, dẹ́dẹ̀ mìràwọ̀ kò kì í ṣẹ̀yìn tó rí yín pé ni mò ń bá wí. Bí mo ṣe program tí mo ṣe lẹ́ẹ̀kan tí mo sọ pé this another setup, ó ní voice note kan tí brother mi fi ránṣẹ́, wọ́n ní kí n play voice note yẹn fún gbogbo ọmọ Yorùbá. Tí bá ti wá play voice note yẹn tán, kó ní kálukú mú tiẹ̀ níbẹ̀. Báwo lẹ ṣe máa sọ pé ẹ support pé kí Chief Sunday Igboho kó lọ support wọn nísẹ̀yìn? Ṣé sórí àwọn people ìburú ni tẹ fi máa sọ pé ẹ kí Chief Sunday Igboho ṣe nǹkan tí bàbá wa Kọ́lá Olótù sọ, kó lọ sí Ìsẹ́yìn, kó lọ lé àwọn Fúlàní yẹn? Ah, ṣẹ́yìn people ṣe lórí tẹ̀ ń ròṣà? This the same Oyo State òun ni Chief Sunday Igboho wà for years. This the same Oyo State òun ni wọ́n ti set Chief Sunday Igboho up. This the same Oyo State ni wọ́n ti gbàbọ̀dé fún wọn. This the same Oyo State ni Chief Sunday Igboho dìde tí wọ́n ní bí wọ́n ṣe ń pa àwọn ará Ọ̀yọ́ ó tó gẹ́, bó ṣe ń rape wọn ó tó gẹ́. Ẹ̀tún wa lẹ́yìn tí this the same Ọ̀yọ́ State tó gbàbọ̀dé fún wọn, ẹ̀tún wa ní kó tún máa bọ̀ ní this the same Ọ̀yọ́ State, kó tún wá continue nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Gbogbo yín tẹ̀ ń pariwo pé kó wá gbà yín, kó wá gbà yín, kó wá gbà yín, mélòó nínú yín ló dún pẹ́kẹ́ nígbà tí wọ́n gbé wọ́n tẹ̀lé wọn? Mélòó nínú yín ló dá sí nígbà tí wàhálà ṣẹlẹ̀, tí Yorùbá Nation tá à ń ṣe ń gbóná jọjọ? Ṣèbí bàbá àbáwá Kọ́lá Olótù náà sọ wọ́n nígbà tá à ń lọ sí gọ́gọ́ pé ṣe làwọn tilẹ̀kùn àwọn páká táwọn ní kíyàwó àwọn ro àmàlà fáwọn. Ah, ah. Màá play voice note yìí. Tí bá ti wá play voice note yìí, kó ní kálukú mú tiẹ̀ níbẹ̀. I don't care, I don't care. Ah, ah. Kẹ́lẹ́ máa frustrate èèyàn, kí ló dé gan-an? Ṣebí mi ni mo ní platform mi, platform lóòótọ́, platform ọmọ Yorùbá ni, ṣùgbọ́n ẹ̀yin yìí, ẹ̀ kì í ṣọmọ Yorùbá gidi. Àbà ẹ̀ ń ṣọmọ Yorùbá gidi. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá gidi ni, ẹ ní máa sọ fún mi pé ẹ̀tọ́ wo lèmi ní láti máa pariwo pé kí Chief Sunday Igboho má lọ sí Ìsẹ́yìn.
Ṣé kò ṣe pé àwọn people ní àwọn ọpọlọ ọtọ márùn kọ́dẹ̀ pè mí sí conference call? Kò sí kan tí wọ́n sọ tán. Ẹ kí n dákẹ́, kò kàn mí. Kí ló kàn mí bẹ́ẹ̀ pé wàhálà mi ti pọ̀ jù, pé wọ́n bá ní ti tàlàbánù bèjì kémi panu mi mọ́? Ṣé mi gbọ́dọ̀ àwọn kan lọ ní kíní kan kìnìún kan? Ọkàn sọ oríṣiríṣi trash. Ẹ wá dẹ́dẹ̀ mi rà wọ́ o, dẹ́dẹ̀ mi kèmi ò mọ̀ yálà yá yín rí o, mi ìmọ̀ yín rí, ẹ̀ mọ̀ mi rí o. Ah, ó ṣòpalá bọ́ọ̀dì ní gbogbo ẹ̀yin tẹ́ pè mí sí conference call yẹn. Ẹ kí n dákẹ́, kí ló kọ́ mi tí Ìgbòho bá lọ? Kí ló ń ṣe mí? Ah, gàgà mi ti pọ̀ jù. Ẹ̀ máa dẹ̀ máa ṣe program, màmá láàlì everybody. Ṣẹ́yìn ṣe nǹkan tó dáa ni wọ́n ń láàlì yín ni? Ah, ṣèbí olóyè ní ilẹ̀ Yorùbá, tẹ́ bá tó gbangba sùn lọ yẹ, ṣèbí gbogbo yín ilẹ̀ ní rank ilẹ̀ Yorùbá, tẹ́ bá tó gbangba sùn lọ yẹ, ẹ̀yin náà ẹ jáde, kẹ́ kó bíríkótó, kẹ́ kó bíríkòtò, kẹ́ lọ fèsì àwọn Fúlàní nísẹ̀yìn. Gbogbo ilẹ̀ sáà ti bímọ tó wọ 20, 30. Ẹ̀yin àtàwọn ọmọ yín, ẹ kọrí sísẹ́yìn, kẹ́ lọ lé àwọn Fúlàní herdsmen, torí pé ẹ ò mọ ìkálá ìmoore ní gbogbo yín. Ìgbà tí bàbá yìí dìde, tó dìde fún yín, ṣẹ́ mọ́ fún wọn? Ó wá di pé wọ́n ti fẹ́ pa yín tán sìn, kẹ́ wá ń pariwo, "Bàbá wa ṣe Sunday Igboho, ẹ jọ̀ọ́ o, ẹ ṣe gbọ́." Ṣé kò sí tó bímọ nu yín ni? Ṣèbọ́kùnrin náà ní gbogbo ẹ̀yin tẹ́ pè mí sí conference call yìí, ṣé ìṣọkùnrin ni? Ṣàngó apá bàtà pa jọwọjọwọ etí ẹ̀, ayé gbogbo yín ò ní. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí conference call tẹ́ ń lálì mi yẹn, ẹ̀ ní ṣoríire. Ah, ṣé tí Sunday Igboho bá jẹ́ bàbá yín, ṣé ẹ máa ní kíkan ṣe wọ́n? Tí bàbá wa ṣe Sunday Igboho tó bá jẹ́ àbúrò yín, tàbí tó bá jẹ́ ẹ̀gbọ́n yín, tàbí tó bá jẹ́ ọmọ tẹ bínú ra yín, ṣé máa ní kíkankan ṣe wọ́n ni? Ẹ ṣàfẹ́ set bàbá yìí up ní gbogbo ọ̀nà. Tó bá yẹ pé ti gbowó ni, ẹ lọ dáwó padà. Ẹ̀yin tẹ́ pè mí sórí conference call, tó bá jẹ́ pé ẹ ti gbowó ni, ẹ lọ dá padà. Bẹ́ẹ̀ ni, torí pé tẹ́ bá lọ, tó bá yẹ pé ti gbowó tẹ́ ẹ̀ dá padà, ìgbín yín ti dé ibi tó máa ti tẹnu bọyọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, igi kan nìyẹn máa gùn tí ó ní gun ìmí mọ́. Àà, bí dàpọ̀ bá aṣọ àfàyà ẹ̀kọ́, kí ló ń ṣe yín? Tí ìgbín bá ṣu áfìkàrà ńkó. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kò sí kankan. Ah, ẹ kúrò ń bẹ́ jàre, ẹ̀yin olóhùn ń dédé yìí, kẹyìn àgbà rádaràda. Ah ah, wọ́n sọ̀rọ̀ yìí bí àdẹ́. Ah, ó máa ṣe o. For your information, kèmí sì máa dárúkọ yín, wàláì tàláì máa dárúkọ yín. Òkú lè má jẹ́ lórí program yìí. Mo promise yín pé èmi máa kọ́kọ́ pé àwọn àgbààgbà tó yẹ kí n pè, máa fẹjọ́ yín sùn wọ́n, torí tó bá yọ máa náà ń bú àwọn kan pé wọ́n ń bú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá yọ máa náà ń bú àwọn kìnnìkan kìnnìkan. Ẹ̀yin ló ṣe wọ̀nyí. Tó bá ń pè àwọn ọba yìí náà máa jáde. Ẹ̀yin olùsì ṣìdédé yìí, ṣe ò pé mi jẹ́ àwọn tẹ̀ ń fowó rà ni? Àbí ṣé mo dé DM anybody yín rí kí wá tọrọ bára lọ́wọ́ yín ni? Ẹ àrọ́bà àfin lọ bá ń pa kíníkan kíní, ẹ ti ya wèrè, stupid people. Màá play voice note kan fún yín nísìn. Tí bá ti play voice note yẹn tó, màá get out. Nonsense. Ah ah, kàwọn arábì wọn níbẹ̀rù Ọlọ́run kankan. You guys don't have the fear of God. Kí ló dé? Tẹ bá tọ́ bọ̀ mí lẹ́nu, kẹ́ gbọ́ nǹkan tí ò jẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin olòṣì wọ̀nyí, ẹ̀yin ọmọ àìjọbẹ̀rí tí ń jáko sáyà yìí, nonsense.
Ẹ káàsán wá síbí.
Ẹnìkan ní kí n play voice note fún wọn pé kí n fi dá wọn lóhùn.
Ó tọ́jọ́ mẹ́ta mẹ́ta, gbogbo ilé ń kọ́ ń bẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán wá síbí. Ó tọ́jọ́ mẹ́ta.
Ẹ ìjọ kan pẹ̀lú aláìbá.
Gbogbo ilé ń kọ́ ń bẹ̀.
Ṣàlàáfíà ní gbogbo ilé?
Kàlàáfíà ní, brother.
Máa bí nípa ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀.
Ok.
Torí Wọ́n ní bọ́ńbọ́ àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
Mo gbọ́ yín. Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ ṣe bí òwe ẹ̀yin àgbà pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ̀.
Ọ̀rọ̀ ńlá.
Nípa pé wọ́n ti ń jí wọn gbé gàngán ẹ̀ Ìsẹ́yìn, wọ́n ń gbé wọn lọ́tún, wọn ajínigbé wà.
Ó sú mi.
Ṣá ọ̀rọ̀ yẹn sápọ̀, àwọn kan ń bẹ̀bẹ̀ pé kí wọ́n wá àkí wọn. Àwọn tó ń bẹ̀bẹ̀ tinútinú tó jọ wù wọ́n bẹ́ẹ̀ ni pé kí bàbá wá, òye wọn, Ọlọ́run dẹ̀ rí wọn. Tí àwa ènìyàn àbámọ̀, Ọlọ́run rí wọn. Àwọn tó ń fi ẹ̀gàn bẹ̀ wọ́n pé ẹ jẹ́ ká faṣọ ẹ̀gàn bẹ́ẹ̀, àwọn náà Ọlọ́run dẹ̀ rí wọn. Tí àwa ò bá rí wọn, Ọlọ́run tún rí wọn nídàkejì. Kò dẹ̀ sí wọn ní àṣegbé kan sí, àṣepamọ́ ló wà. Ọlọ́run dẹ̀, Ọlọ́run ọba tó ní wá yìí, ó máa ń dúró lẹ́yìn aṣòtítọ́ gan-an. Tí ló bá dẹ̀ lọ fún 20 ọdún, òtítọ́ máa padà bá lọ́jọ́ kan. Ní ìsìn wọn pariwo lọ́tún lọ́sì, kì í ṣe pópó yá mo fi ń.
Bẹ́ẹ̀ ni. Ee, ẹ calm down. Ah, màá play ẹ̀tọ́, irọ́ ló ń pa. Màá play eléyìí, wàláì tàláì, audio eléyìí màá play ẹ̀, gbogbo ayé ló máa gbọ́.
Bóyá pé wọ́n ṣe ń bẹ̀ wọ́n, wọ́n ń bẹ ìjọba bàbá wa olórí ààrẹ wa Tinubu tí wọ́n ṣe ń bẹ̀ wọ́n, kì í ṣe inú tèmi, kì í ṣe bóyá inú mi ò dùn sí ni.
Àkílé tí ó sọ̀rọ̀? Kí ló dé tọ́jú yóò sọ̀rọ̀ mọ́? Ah, MP ti ló gbèsè. Ah, ẹ calm down, màá fi fóònù lásán play ẹ̀ fún yín, irọ́ ló ń pa wà. Ah, MP tó wà ń fúbà ò tún sọ̀rọ̀ mọ́, ẹ gbà mí. Ah, ibi tẹ́ fẹ́ bá yọ sí mi rèé, màá tún lò mí kọ́ ló wá jẹ́ kí lè ṣiṣẹ́. Ah, MP tó wà ní fúbà tí ò ṣiṣẹ́, ẹ gbà mí. Màá sáré èlò lè díẹ̀.
Àwa olóyè Sunday Igboho mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀.
Kọ́lọ̀ ń jẹ́ ó gbé 30%.
Wọ́n ní bọ́ńbọ́ àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
Ok.
Tó Ẹ̀yin àgbà pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Kẹ́ bá manage ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Nìkan wálé, àwọn Fúlàní ń jí wa gbé, wọ́n ń jí wa gbé lọ́tún, wọ́n ń jí wa gbé lọ́sì ni. Kán jọ torí Ọlọ́run, àwọn tó ń pariwo yìí náà, kán bá wa pe ààrẹ. Ṣe báwọn kan ló lọ ká olóyè Sunday Igboho mọ́lé, tán pààyàn síbẹ̀, wọ́n dẹ̀ tún gbé yàn lọ? Ṣe báwọn kan ní nítorí pé ó ń jà fáráàlú? Ibo làwọn yẹn wà? Ṣáwọn èèyàn mọ bí táwọn kidnapper yẹn wà ní? Ìbéèrè ni o. Ṣé wọn ò mọ bí táwọn kidnapper yẹn wà ní?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọn ò mọ bẹ́ẹ̀ ni. Irinṣẹ́ lákúnlákún ńláńlá tó wà lọ́wọ́ àwọn yẹn tí wọ́n gbé wọlé aláyé lọ́jọ́ yẹn, tán gbé wọlé olóyè lọ́jọ́ yẹn.
Àbí?
Tí wọn ò sí bẹ́ẹ̀ ni? Mélòó ni, mélòó ni wọ́n àti fún kámẹ́rà tán fi ń rídì, tán fi rí monitor olóyè títí lọ wọ Kotonu? Ń bo kámẹ́rà yẹn ò ń bo ló wà? Ṣó ti sọnù ní tí ò fi lè wá àwọn kidnapper yẹn rí títí dọjọ́ èní? Ọmọ ọlọ́mọ ṣe ó ṣe ní oníṣẹ́ dé torutoru, ìbáwọn náà ní ọmọ ọjọ́ kanjú la máa ń mọ̀ rẹ o. Ní ìsinyìí wọ́n mọ̀ pé olóyè ó ṣiṣẹ́ takuntakun. Àwọn kan wà, wọ́n láṣọ ẹ̀gàn, aṣọ ẹ̀gàn lẹ́lòmíì ń gbé fi wọ̀ bọ̀. Mo dẹ̀ dúpẹ́, mo tún kí bàbá wa olóyè Sunday Igboho kó kú akin, ó kú ọmọ akin, ó kú akin, ó kú ìgboyà, ó kú ọkàn ìdúró ṣinṣin. Bẹ́ẹ̀ ni bí gbogbo ẹni gbá bá tiẹ̀ ń sẹ́ wọn lọ́tún, sẹ́ wọn lọ́sì, èmi ń tèmi o, mi lè sẹ́ wọn láyé àti lọ́run.
Èmi ń tèmi, mi ò ní sẹ́ olóyè.
Mi tọrọ jẹ lọ́wọ́ rẹ̀, kò dẹ̀ fún mi o. Ṣùgbọ́n ní dídúró pé nǹkan yìí ó jà fún ẹ̀tọ́, kì í ṣe owó ló fẹ́ gbà níbẹ̀, kì í ṣe orúkọ ló wà ló fi débẹ̀, ó wá àlàáfíà fi aráàlú ni. Gbogbo àwọn tó ṣe ń sọ pé mo forúkọ bo gbogbo àwọn tó ń bẹ̀bẹ̀ lọ́tún, àwọn kan ti bú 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 náà títí títí, wọ́n tún padà wá sọ pé àwọn ń bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ wo ni? Ẹ̀yin ṣe bẹ́ẹ̀ yín lọ̀rọ̀ tó bá jábọ́lẹ̀ kò kì í ṣe kó. Gbogbo èyí tí wọ́n ti fẹnu sọ sẹ́yìn ńkọ́, ńbo nìyẹn wà? Owó máa tán, èèyàn ló dẹ̀ máa kù.
Mo fẹ́ kí bàbá kó bàbá gangan gan olóyè kó dá wọn lóhùn, because tó bá jẹ́ èmi o, bó bá jẹ́ èmi, èmi ni ní ìsinyìí kọ́ ni wọ́n máa sọ pé àwọn ní ìdí mi. Ààrẹ tó wà ní ìsinyìí nìkan máa ké pé ó sàtìní tó bá bọ́ sórí oyè tán, tó bá bọ́ sórí oyè tán, kò ní sí ohun tó ń jẹ́ kidnapper, kò ní sí ohun tí ń jẹ́ ajínigbé, kò ní sígbà, kò ní sáwò, gbogbo nǹkan máa di rọrùn.
Ṣé ẹ gbọ́?
Ẹ jẹ́ kí gbogbo ẹ di rọrùn, ẹ jẹ́ kí gbogbo ẹ di rọrùn. Olóyè tí wọ́n ń pè lọ́tún, tí wọ́n ń pè lósì yìí pé kó wá ṣe gbá, kó wá ṣàwò, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí i pé nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó ń jà fún, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí i? Ẹ bá mi béèrè lọ́wọ́ aráàlú pé ṣé wọ́n ti wá rí i pé òtítọ́ àti òdodo ni ohun tó ń jà fún ni dán, àbí wọ́n ń pè wá pé kán pa?
Ṣé ń gbọ́ o?
Wọ́n dẹni tí ó bá kọ wájú sí wa káta, bá kẹ́yìn sí wa káta, tó bá kẹ́nìkan so pé tó rẹ̀ rẹ̀ pa bàbá kó dúró, kán rora wọn dáadáa, kán dẹ̀ wo àwọn tó yí wọn ká, kán wo surroundings wọn, because wọ́n ní ilé la ṣe ní gbé, ẹ̀yìn kùlé lọ́ta wà. Ṣé inú ilé ni àbí wájú ta? Ṣé inú síìlì lọ́ta wà ni àbí à? Torí ogun tó jà wọn, àmọ́ gbógun lé ni, kì í tẹ́ ń ṣogun ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, ogun lé ni tí gbogbo ayé mọ̀ pé ogun lé ni, táwọn kan dẹ̀ fi ń proof nítorí pé wọ́n ti fowó ta àwọn kan tán fi ń rara wọn. Ṣùgbọ́n irú ẹ̀ ò lè ṣe má sí. Wọ́n bá ní bàbá nóògùn kò nígbà kò náwó, ẹni ìjà bá dé bá ló máa pera ẹ̀ lọ́kùnrin o. Gbogbo àwọn tó ń halẹ̀ pé kò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀, kò ṣe gbá kò ṣàwò, tí kálukú ń proof yìí.
Ṣé ń gbọ́?
Ẹlòmíì ọlọ́pàá méjì ò lọ ká mọ́lérí kó rẹ̀ escape o. Ọlọ́pàá méjì nínú àwọn alágbára tá a sì wò yẹn, ẹlòmíì wà kò lè rí àkàkí ọlọ́pàá lásán dúdú, kò lè rí sójú, kò lè rí sójú. Ẹnìkan wá forí lakú ló ń gba ọmọ làkejì rẹ̀ lẹ̀, kì í ṣe torí owó. Àrèpo sínú mọ́tò fún wa, á fún wa lóúnjẹ, á ṣe gbogbo ẹ̀ fún wa, á ṣe gbogbo ẹ̀, ó sáà ń kó wa rìn, ebi ò ní pa wá, ẹ má jẹ, à ń lọ láyọ̀, à ń bọ̀ láyọ̀. Síbẹ̀síbẹ̀ náà wọ́n ní pé kí ni kò mọ̀ ṣe, kò mọ̀ bá ṣe ni, kò mọ̀ owó ṣe ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń rí báyìí. Máa ti bí ẹ̀yin lẹ́wọ̀ alẹ́ máa ń ṣètò nínú prógámù ẹgbẹ́ lè yìí, ẹ mò ń képe, mò ń sọ ní tántán. Gbogbo aráàlú tí wọ́n ń pè pé kó máa bọ̀ wálé pé gbani àti àwò ni àti kinní kan, àtàwọn tó ń bẹ̀bẹ̀ ní tòtítọ́ àti òdodo, Ọlọ́run rí wọn. Àwọn tó sì ń wọ aṣọ ẹ̀gàn pé ẹ jẹ́ ká sọ pé bóyá àwa náà àwí ṣùgbọ́n àwa la wà níbẹ̀.
Ṣé ẹ gbọ́?
Ọlọ́run ló bá yàn tó, kì í ṣe yàn. Bíbélì ní nínú orin Dáfídì 127, ó ní láì ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ kọ́ lásán ni. Ó ní láì ṣe pé Olúwa bá pa ìlú náà mọ́, olùṣọ́ ó jí lásán ni. Tó dá mi lójú gidi. Ṣùgbọ́n ọmọ ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n á máa bọ́ lọ́gbọ́n rìn, òmùgọ̀ á sì máa tẹ̀lé òmùgọ̀ ni. Ẹni tí òye bá yé ayé bọ̀. Mo mọ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó rúgbó bọ̀ o, ó sì ń rúgbó bọ̀. Ibi tá a sì ń bá a lọ yìí, àṣírí àṣebí máa hàn síta gbangba.
Àmín.
Gbogbo wa máa tó mọ ibi tá à ń lọ very soon. Ṣùgbọ́n bàbá ni mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún dáadáa. Ẹ má sọ pé voice mi gùn jù, máa sì bí olóyè, mo fẹ́ kẹ́ ẹ sọ fún dáadáa, kán wo surroundings wọn, kán lè wà kéèyàn kan má tí wọ́n ṣubú. Ọkàn akin ẹnu mi ò gbà á, ṣùgbọ́n níbi tí mo sì nífẹ̀ẹ́ wọn dé tọkàntọkàn láyé àti lọ́run pé olórí òtítọ́ tí wọ́n sì wà, Ọlọ́run ní padà lẹ́yìn wọn. Ní gbogbo àtàlàfíà, Ọlọ́run á dẹ̀ jogún ẹ̀ fún wọn.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, ọ̀nà àrà lọ́lọ́run máa ń bá ṣiṣẹ́ rẹ̀, ìjì kan kì í jà kó domi inú àgbọn nù. Tó dá mi lójú, ẹnìkan kì í dẹ̀ ń bínú omi kó mu omi kó tá kókó, kò sálágbára náà tó lè ka yanrìn òkun láéláé. So bó dẹ̀ ti ṣe rí bẹ́ẹ̀ yẹn, kò sí. Mo dẹ̀ mọ̀ pé ní àṣẹ àti Ọlọ́run ọba, ọba tó dá ayé àti ọ̀run, à tó ní gbogbo ẹ̀mí ẹnìkan kan wá lọ́wọ́, kò sí ojú òní tì wọ́n lágbára Ọlọ́run ọba.
Àmín.
Ọkàn ìdúró ṣinṣin tán ti ní kán sì dúró. Nísìn àwọn ọwọ́ oríṣiríṣi la máa máa rí tó máa máa sọ pé, "Ah, bàbá, ẹ jẹ́ ká ṣe báyìí báyìí ní ká ṣe gbá àṣe gbá kíní kan." Àgàgà títí kan ẹ̀yin tẹ́ ẹ jẹ́ media náà, ẹ sọ fún wọn kan ṣọ́ra, kó má jẹ́ gbogbo media náà máa máa bá ṣe. Ejò ló wà nù wọn, ejò kìnìún ẹ̀, kìnìún kìnìún ló pọ̀ láàrin wọn, kìnìún kìnìún ló pọ̀ láàrin àwọn tó yí wọn ká. Because lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ń rán yín níṣẹ́, mo ń fọlọ́wọ́ bá bẹ̀ yín ni must be Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jẹ́ kí bàbá wà ọkàn dúró ṣinṣin àti ìgboyà tí wọ́n níyẹn. Ibi tí wọ́n dé yìí, wọ́n ti borí ogun o, wọ́n ti borí ogun. Èmi ò ṣe wòlíì o, mi ṣe aláǹfà, mi ṣe babaláwo, mi ṣe pásítọ̀, ṣùgbọ́n ègbé nífẹ̀ẹ́ ní tá a fi rán tó ń sọ ẹjọ́ tí Ọlọ́run ọba masbi bàbá kó fún wọn lésì, bàbá kó fún wọn lésì. Kì í ṣe bóyá àwọn tí wọ́n ń bẹ̀bẹ̀ àsọ pé kí wọ́n máa bọ̀ wálé pé wọ́n ò ṣe dáadáa. Mi ò bú wọn o. Bó ṣe rí nínú ọkàn wọn, bá ìtara ṣe ń ta wọn náà làwọn náà ṣe ń sọ. Ṣùgbọ́n àwọn gbogbo wọn kọ́ ni wọ́n nífẹ̀ẹ́ bàbá lèmi sọ. Gbogbo wọn kọ́ ló nífẹ̀ẹ́ olóyè, gbogbo wọn kọ́ o. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀, àmọ́ ọ̀pọ̀ ní títí ka àwa ọmọ tí wọ́n kó sẹ́yìn, àwọn tí wọ́n dalẹ̀, tí wọ́n kóra wọn síta gbangba yẹn, kò sẹ́bi lọ́wọ́ àwọn yẹn o. Àwọn yẹn fi ọ̀nà bí tí wọ́n lọ hàn wá pé àwọn ò bá aláyé ṣe mọ́. Ẹ má dá àwọn yẹn lẹ́bi. Àwọn yẹn ti gbéra wọn síta, ṣùgbọ́n àwọn ọ̀dàlẹ̀ gangan gan wọn ò gbójú síta. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹta tẹ̀ ní pé àwọn tí wọn ò fẹ́ kí olóyè kúrò níbi tí wọ́n wà yẹn ni pé wọ́n ń fi wọ́n pawó, wọ́n ń fi wọ́n jẹun, because tólóyè bá kúrò níbi tí wọ́n wà yẹn, èmi fọlọ́run bá ṣẹlẹ́rìí, ẹlòmíì máa ronú kú, ó dẹ̀ máa ronú kú láìpẹ́ láì jìnnà ni. Torí àtàrà rẹ̀ ni wọ́n ti jẹ náà ti mú àtàrà olóyè lẹ́lòmíì ti di ọlọ́lá. Ẹlòmíì gbà mí tó bá máa sọ lórí social media tó máa wò báyìí, máa ní ẹ ṣé kán lè mọ̀ pé wọn náà wà láyé àbí wọ́n tó ti kú sáyé tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ńlá.
Ẹlòmíì abọ́ta sọ pé gbàmí àtẹ̀mọ́ ẹni tá a tiẹ̀ mọ̀ yálàyà ẹ̀rí tá a tiẹ̀ mọ̀ bó ṣe jẹ́ rí, òun náà wí tẹnu ẹ̀ kán sá ti lè sọ̀rọ̀ kó lè jẹ́ náà mọ̀ ó ṣe gbá ó ṣàwò.
Kó lè mọ̀ pé wọn náà wà
Bẹ́ẹ̀ ni èmi tí mo ń sọ̀rọ̀, àkísà ẹlẹ́gbin ni mí o, mi jẹ́ kankan wájú Ọlọ́run, ṣùgbọ́n tọ́lọ́run bá ti ṣetán àti pa mí, be you anybody, Ọlọ́run bá ló nẹ̀mí èrò, ọba ló ń ṣe kì Ọlọ́run ọba ló ń ṣe kì í ṣe yàn, Ọlọ́run ọba ló ń ṣe kì í ṣe yàn o. Ẹjọ́ torí Ọlọ́run ọba kán má pẹ́ ọmọ ọlọ́mọ pa, wọ́n ti mú gbogbo ẹ̀dá tí tó bá sí láàrin ìlú. Ìgbà tó ń kó wa sẹ́yìn, tó sọ pé ẹ lọ jà ń bí báyìí, ẹ lọ lé wọn ń bí báyìí, ẹ lọ ṣe gbá, tí wọ́n tún mú un náà, ó sátúndúró pé síbẹ̀síbẹ̀ níjẹ́ wọ́n tún dúró nídòó pé kán tún máa ṣàwọn ọmọ rẹ̀ káàkiri ni, wọ́n tún ní kán máa ṣàwá káàkiri ni. Àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ya wọlé ẹ̀ lọ́jọ́ yẹn tán wá ká wa mọ́lé máa ti bẹ̀rẹ̀ à, ẹ sọ fún wọn kán wá àwọn kidnapper lọ, ẹ bá wa polongo ẹ̀ lórí afẹ́fẹ́ yín tẹ́ jẹ́ media.
Ẹ ti gbọ́, wọ́n ní àwọn DSS
Kán wá wọn lọ kí gọ́ọ̀mẹ̀ntì bàbá wa ti wà lórí oyè inú ọ̀gbẹ́ni kan tiẹ̀ sọ̀rọ̀ níjó ló mo forúkọ bò láṣì, ó ní gun, ó ní G mẹ́ta ló ń control àgbáyé, pé àkọ́kọ́ bàbá God, òtítọ́ ni, ó ní ẹlẹ́ẹ̀kejì ní gọ́ọ̀mẹ̀ntì, ẹlẹ́ẹ̀kẹta ní gun.
Ọ̀kọ́ lẹ́ran nìyẹn.
Kán pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bọ́ta. Ọlọ́run sá ti dá wa gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Fi Ọlọ́run bá kí wọ́n bọ́ta. Ogunlọ́gbọ̀n àwọn adúrú àwọn èèyàn tó ya wọlé bàbá yẹn níjòló, mélòó lára àwọn kidnapper? Kámẹ́rà yẹn tíjọba fi mú yàn amúnimóògùn fi trace bàbá títí títí lọ débẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ kán ṣiṣẹ́ lórí rẹ̀, ẹ má jẹ́ ká fẹ̀ tẹ́lẹ̀ ká máa palàpalàpà.
Ṣé ń gbọ́?
Ẹrù ìjọba wa o, yíyọ ẹkùn bíi tójó kọ́ fún ọ̀rọ̀ pé bóyá à ń sọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá sọ Yorùbá Nation, wọ́n rò pé bóyá a fẹ́ fi ṣe nǹkan mìíràn, ọ̀rọ̀ pa àgbà ni àwò ní kókó bàbá ìṣàsùn. Aláfẹ́ bọ́ lóko ẹrú, afẹ́ bọ́ lóko ẹrú, afẹ́ bọ́ lóko ẹrú la sì ń pariwo.
Confirm.
Ẹjọ́ tí Ọlọ́run ọba kàn fi bàbá ní bàbá lẹ̀. Ìtò wa kún tó jẹ́ ìkìlọ̀ mi kún ni pé àwọn méjì kan wà ló jẹ́ pé iṣẹ́ tí òòṣà ọ̀ràn wọn ni wọ́n ń jẹ́.
Ṣé ń gbọ́?
Kàn sinmi ẹ̀dọ̀, kàn hé fi Ìgbòho pawó, kàn hé fi ọmọ ọlọ́mọ gba dọ́là, kàn hé láti fi ọmọ ọlọ́mọ, kàn hé láti kó bá a, torí ìdí tó pọ̀ lọ́wọ́ méjì ló pọ̀ jù. Tó pọ̀ ló pọ̀ jù pé jẹ́ kí èmi náà lè sọ̀rọ̀ kán lè mọ̀ pé mo wà lẹ́yìn Ìgbòho.
A máa ṣiṣẹ́ lórí ẹ, má worry.
Jẹ́ kí èmi náà sọ̀rọ̀ kán lè mọ̀ pé mo wà lẹ́yìn bàbá wa Tinubu.
Láìpẹ́ a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Jẹ́ kí èmi náà lè sọ̀rọ̀. Ẹ sinmi ọ̀tẹ̀, ẹ sinmi ibi tá a bá dé o tó. Ẹ fi Ìgbòho lẹ̀ sórí ààyè rẹ̀.
Ẹ ń forúkọ èèyàn jẹun, ẹ tún dìtẹ̀.
Ẹ̀yin kọ́ lẹ ró lágbára, ẹ̀yin kọ́ lẹ fún lówó, ẹ̀yin kọ́ lẹ fún nípò, ẹ̀yin kọ́ lẹ fún lórúkọ. Ọba mi òkè tó ṣe gbogbo rẹ̀, tó ṣiṣẹ́ rẹ̀,
Ṣé ń gbọ́? Tó ṣe láṣẹ pé.
Kán filẹ̀ sórí ààyè rẹ̀. Kí bàbá gan kan dẹ̀ ṣọ́ra wọn. Ẹnu mi ò gbá o, wọn ní a kì í gba olùṣọ́ lámọ̀ràn, a kì í dá olùṣọ́ lẹ́bi, ṣùgbọ́n a lè gbà á lámọ̀ràn. Èmi ò dá wọn lẹ́bi, gbọ́n àmọ̀ràn mi lédi ọmọdé mi èmi fi sọ máa sí bí Ọlọ́run àwọn tó mọ orúkọ mi mọ̀ o, Ọmọdé ni mí, àkísà ẹlẹ́gbin ni mí o.
Bí bàbá sọ̀rọ̀.
Orúkọ mi ò yí padà, Aláyùbá Adéní Adéwálé Àyùbá náà lórúkọ mi. Ọlọ́run á dúró ti gbogbo wa. Bẹ́ẹ̀ nìkan ní ohun tí mo sọ dáa kó wá gba etí mi nípa alẹ́ Ọlọ́run lọ́wọ́ mi nágbára kankan níwájú ìjọba mi ní kankan mi ní kankan, ṣùgbọ́n mo mọ̀ pọ́lọ̀ ju gbogbo wa lọ. Bẹ́ẹ̀ kan bá láwọn ní gọ́ọ̀mẹ̀ntì, kò sí ohun tẹ́ ẹ lè ṣe, Ọlọ́run wà níbẹ̀ tó dẹ̀ ní gbogbo yín. Bẹ́ẹ̀ ni ọba tó ń pa nígbà tẹ́nìkan ò lè jí, ọba tó dẹ̀ máa jí nígbà tẹ́nìkan ò lè pa, ọba tó ń ṣílẹ̀kùn nígbà tẹ́nìkan ò lè ṣí tì í padà, ọba tó dẹ̀ tì í tẹ́nìkan ò lè ṣí. Ẹ jẹ́ kí gbogbo wa máa rántí yẹn. One day, one day, a máa lọ. Ohun tá a bá ṣe la máa bá. Ẹ̀yin tẹ́ ń fi ẹ̀tàn, tẹ́ ń fi ọ̀rọ̀ ẹ̀gàn, tẹ́ fi ń bẹ bàbá ẹlòmíà ni à jẹ́ kí mi náà lè wí gbákinni o. Ọlọ́run ọba rí yín. Ẹ̀yin tẹ́ ń fi tinútinú pé kó wá, tó ń ka yín lára tinútinú, Ọlọ́run á súre fẹ́yìn náà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó jẹ́ pé aṣọ ẹ̀gàn lẹ́ ń wò ká tó ká kóṣù díẹ̀ tó kù yìí, kóṣù délẹ̀ yìí, àṣírí á tú.
Àṣẹ.
Ó sì kú lọ́nà máa fi ta ẹ lọ rẹ.
Àṣẹ.
Ọlọ́run á yẹ̀yẹ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ kú lẹ́yìn bàbá ẹ̀ tẹ́ ti ṣubú Àtẹ̀yìn tẹ́ ń fi pawó tí kò rán yín níṣẹ́ tó jẹ́ iṣẹ́ ọ̀tọ̀ ni ohun tó máa sọ, ọ̀tọ̀ ni ohun tẹ́ máa wí.
Ẹ bàbá mi, comment and comment section.
Àtẹ̀yìn tẹ́ máa wá lọ, tẹ́ máa lọ tiwọ́ bọ̀ lẹ́nu, tẹ́ bá tún kúra nínú tọ̀tẹ́ tẹ́ bá lọ, accident lẹ máa ní. Bó jẹ́ plane lẹ bá ń wọ̀ bọ̀ láti wá bá ajá pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó dáyé àti ọ̀run. Bẹ́ẹ̀ ni àríbá adẹ̀ ṣẹ bẹ́ẹ̀.
Fáwọn tó bá wá fún nǹkan tí ò dáa.
Ní agbára àwọn tó náyé, tó ní ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ rí i pé nǹkan tí ò yí kò wọ́bẹ̀. Gbogbo nǹkan tí mo rí dìmú nínú gbogbo voice, mo ti sọ fún yín pé must be anybody free láti send voice note fún mi, níwọ̀n gbà tí voice note tó send tí ó bá ti tako self determination, tí ó tako Yorùbá nation, má bẹ́ẹ̀ play ẹ. Tó bá ti jẹ́ pé bí nǹkan tó máa mú lọ síwájú wa ni. Ẹ wo voice note tá a gbọ́ yìí nísìnyí. Nǹkan tí mo derive nínú ẹ̀ ni wípé àwọn DSS tí federal government rán pé kó lọ pa Chief Sunday Igboho mọ́lé, nǹkan tèmi rí mú nínú ẹ̀ ni pé ẹni yìí ń sọ fún bàbá wa Kọ́lá Olótú àtàwọn yòókù pé kó lọ pé àwọn DSS tí federal government rán tí wọ́n pààyàn sílé Ìgbòho. Àwọn DSS yẹn, they are enough láti capture àwọn tó ń pa yín nísẹ̀yìn, tó ń kidnap yín nísẹ̀yìn, tó ń rape yín nísẹ̀yìn. Ẹ lọ pé tàbí kẹ́ sọ fún Governor Ṣèyí Mákindé as the chief security officer of the state, wọ́n á bá yín kọ lẹ́tà sáwọn DSS, wọ́n á kọ́ máa wá clear. At least Chief Sunday Igboho kì í ṣe sójà, kàn ṣe DSS, ọ̀rẹ́ kì í ṣe kàn ṣe mobile police. Voluntarily ni wọ́n ṣe tí wọ́n ṣe nígbà yẹn. Kò ṣe pé nìkan ló máa ní kó wá, kó wá pé kó wá ṣe. No, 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 don't get it wrong. Chief Sunday Igboho gbowó lọ́wọ́ anybody. Nǹkan tó ṣe ń gbà yẹn, wọ́n ṣe voluntarily ni. Tó bá tún wù wọ́n, tọ́lọ́run bá tún sọ pé Ìgbòho ọmọ mi, ó yá, tú dìde, kìlọ́ tún yá, kọ́lọ́run ló sọ yẹn, kò sí pé yàn ló máa sọ. Ẹ rí kẹwo báwọn Onítìrí ṣe gbógun tó èèyàn. Ẹ wò, ẹ watch out fún next part. Ẹ wò nǹkan tí mo fẹ́ sọ nípa Onítìrí, òun ni mo jọ́ tìlẹ́yìn. Four pages, ó máa loud. Ẹ wò, ẹ wò from here, ṣe rí? One, one, two, three, four. Four pages ni mo fi kọ nǹkan tí mo fẹ́ sọ, tí mo fi kọ program tí mo fẹ́ ṣe next. Ó máa milẹ̀ tìtì. Ah, Dúpẹ́ Onítìrí, tí ẹ ti tán, sọ pé ó ti tán, ó ti tán yányán, ó ti parẹ́ máa ṣọmọ tó bá níyàn parẹ́ máyé lára, ó ti parẹ́ máyé lára láì nípa ìwọ Chief Dúpẹ́ Onítìrọ̀ Onígèlèrọ́ Wálé Àlì. Mo ti wò ó pé mi ní bú Wálé Àlì mọ́, torí pé mo notice kankan ní ara Wálé Àlì. Mo rí pé Wálé Àlì yẹn, ó dà pé he has a good mind, but he is in the midst of the wrong people. Ẹ rí pé Wálé Àlì tákù Black Lion níta gbangba.
Tí Black Lion dẹ̀ padà jábọ́ pọ̀ ọmọ Fúlàní lòun, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Kẹ́ watch out after eléyìí, program tó máa jùlẹ̀ sí òun mo máa jùlẹ̀ full episode ní. Ẹ lọ ra popcorn, kẹ wá soft drink tó tutù, kẹ gbé sẹ́gbẹ̀ẹ́. Tó ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà ní ìlú òyìnbó tó jẹ́ pé tí weather yín máa ń cold, kẹ lọ po coffee tàbí kẹ lọ po tea, kẹ wash out, torí pé kí ni ọ̀bọ máa pọn mọ́. Ẹ gbọ́, ẹ lọ subscribe, kẹ bá mi comment orí program ilé, ẹ bá mi subscribe, kẹ share kó dẹ̀ lọ káàkiri, kẹ dẹ̀ bá mi comment. Comment yẹn ṣe kókó. Kẹ dẹ̀ má gbàgbé láti fún mi ní super sticker, super chat, nǹkan tó máa jíjà wa tó, because tẹ bá ń fi yẹn encourage wa, a máa mọ̀ pé yìí tẹ̀ ń wo program wa, ẹ̀ appreciate wa, so that tẹ́wọ́ kọ́bọ̀ tẹ́yìn náà bá tó fi ń fún wa ní super sticker, super chat, òun náà la fi ń ra data, la fi ṣe so many things tá à ń ṣe. Tẹ́yìn náà bá rẹ̀ máa yẹ pé aṣọ ni mò ń lò. Ẹ̀yin èèyàn wa, ẹ support mi. Nísìnyí báyìí, mò ń plan láti ra laptop tí mo dẹ̀ máa load software, everything, a lot of things ni mò ń plan láti ṣe, although àwọn bàbá wa kan ti promise mi, but ẹ mọ̀ nǹkan tó bá ti tẹ̀yàn lọ́wọ́. So ẹ jọ, ẹ support mi. Mo fẹ́ to studio, you all know what that means. Ẹ jọ, nítorí kò ìṣòwò kékeré, it is millions of money. Ẹ kẹ́ support èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka mass burial for the bad leaders, aka mass gloria for the good leaders. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ support mi direct, ẹ support mi sínú GTB account wa tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. God bless you all. I love you all.